Bá ẹ dúpẹ́ o, wòlíì ńlá tọ́lọ́run gbé kalẹ̀. Prophetess Kẹ́hìndé, Ẹ̀rí Tósìn, Àjọkẹ́ Adé, mo bá ẹ̀yin bàbá lógo. Reverend Mother Prophetess Èjìrẹ́ Òyìnlá kí ọba ọmọ. Ọkọ ni òun bá bí, èjì ló wọlé tọ̀ mí wá. Kò bá bú mi kí n bá ẹ̀rí lé kí mi kí n padà lẹ́yìn rẹ̀. Akíntú ọmọ tí gbàkulẹ̀ màmá tó bí lọ́mọ. Ọba ọmọ tí gbàdọ̀balẹ̀ bàbá tó bí sáyé. Ẹ̀rí tó sì. Ìwọ lọ́mọ ẹ̀bá mọ́ lè ṣàbí ọmọ tó ń pàkàlà ọmọ erí tó kú ọlá. Ọmọ àtàbàtúbú ọlọ́rọ̀ o, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀ mọ̀lẹ́. Ọmọ yúnkúnyúnkún lóró òkè lẹ́bàá mọ́ lè ṣàbí. Ọ̀tà mọ̀jọ́ mo ta gbẹ́tọ̀ mo lẹ̀kọ́lẹ̀ ọmọ koro wá. Ọmọ koro wá, ọmọ yùwẹ̀ ilé, ọmọ yùwẹ̀ òde. Ọmọ òde ìyàdó mọ́ rojú ẹni ó jáde gbogbo wọn. Ìyá gbà wájú ilé, ọmọ gbẹ̀kú lélẹ̀ lọ. Ọba mòdì ọmọ tẹgbẹ́ta mọ̀lẹ́kọ́lẹ̀ ọmọ koro wá. Ènìyàn kò lẹ́ni lọ́ba ò ló mọ̀lẹ́ ọba rìn. Ẹni ò lẹ́ni lọ́ba ló di sọ́ba koro wá. Ẹni tó sùn, bàbá dá mi lọ́lá. Mama Princess, Mama Juwon. Màmá máa lè dì mo bá ẹ dúpẹ́. Òjíṣẹ́ Ọlọ́wọ́n bá ní bí Ọlọ́wọ́n bá rán níṣẹ́. Àyè fún Mósè, àwọn àjẹlí fẹ́. Ọlọ́run Ábúráhámù fẹ́. Àwọn ogun ọ̀run ìgbàdúrà rẹ̀. Ọlọ́run mẹ́ta àlọ́kàn ẹ̀yọ́.
Kérúbù ẹ̀yọ̀, Séráfù ẹ̀yọ̀, Àfipìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́.
Ẹ̀rí tó sùn.
Àfipìlẹ̀ lélẹ̀ lórí òdodo.
Ìpìlẹ̀ ti Jésù, ilé lẹ́lẹ́ yìí. Bàbá ládùúrà ń tán. Báàsì ẹ̀dá máa ń ṣe rópe. Ó yẹ kúrò ní ìfẹ́, ó dúró lé Krista bàbá ẹ̀yọ́.
Kérúbù ẹ̀yọ̀, Séráfù ẹ̀yọ̀, àfipìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. Àfipìlẹ̀ lélẹ̀ lórí òdodo.
Olúwa nífẹ̀ẹ́ mi, mo kí ẹ dáadáa, Adéyínká. Nífẹ̀ẹ́ mi kò akọrin bí ẹni láyé, akọrin bí ẹni jẹ̀kọ́. Oníṣàṣe ti láéláé. Bàbá ńlá túra, ìdè dàmúrè, láti pàdé àwọn kérúbù. Àwọn ọ̀run ọ̀run látòkè wá, Ọlọ́run mẹ́ta lọ́kàn ẹyọ rẹ̀ yọ.
Kérúbù ẹ̀yọ̀, Séráfù ẹ̀yọ̀, àfipìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. Àfipìlẹ̀ lélẹ̀ lórí òdodo.
Ẹ̀rí tó sì ọjọ́.
Wá sọ pé kò ṣubú.
Ó sọ fún mi, ìyá ni wọ́n máa wò lẹ́yìn ẹyẹ.
Ayé wọn ò lẹ́yẹ mú.
Ṣèbí ọlọ́wọ́n bá ní.
Ó mẹ́rọ láti ilé ẹṣin.
Ẹni tó sì, ọba tó bẹ̀gbọ́n lọ́wọ́ Ísọ̀ tó fi fún Jákọ́bù, ta ló fẹ́ sọ pé kò ṣeé dá? Ẹyọ títa rí yẹn kò fẹ́yàwó fọlọ́run ọba o. Ọlọ́run tó mú lájọ tó rẹwà gan.
Láàrin ọ̀pọ̀lọpọ̀ ẹyẹ.
Ó ṣe fún mi tó náwó. Ó ṣe fún mi ló sanwó mi ẹ. Ó ṣe mo dúpẹ́. Ó ṣeun fún mi. Olúwa ṣeun fún mi. Èmi ò lè pamọ́ra. Ṣé láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Ó ṣe fún mi o.
Ṣé láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí iye? Ṣé láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí iye?
Ó dán lórí ire. Ó ṣeun fún mi yé o.
Ṣé láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí iye?
Ó ṣeun fún mi, ó ṣe mo dúpẹ́. Èyí àláyọ̀ ti yàtọ̀ ayé fẹ́.
Ṣé láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí iye?
Ayọ̀ rẹ̀ ò ní lópin lórúkọ Jésù ọba ńlá.
Ṣé láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí iye?
Ọlọ́run ọ̀nà ìwà mímọ́ kó máa fi ẹlẹ́yìn lọ.
Ṣé láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí iye?
Ọlọ́run mọ̀tò lórí ìmọ̀ lájẹ́ kó má padà lẹ́yìn rẹ̀ láéláéláéláé.
Ṣé láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí iye?
Ẹ bá mi kí tàbílà, tàbílà ló ń jẹ́ dọ́kàsí ó ṣeun.
Ṣé láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí iye?
Ó ṣeun fún mi, ayé bá mi yọ̀ o.
Ṣé láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí iye?
Olúwa ṣeun fún mi, Ọlọ́run máa ṣoore fún mi o.
Ṣé láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí iye?
Ó ní mo tó lórí ire níjọ kérúbù o.
Ṣé láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí iye?
Ó ṣe fún mi lọ́tọ́ mi lọ́wọ́ ìyàrá kì í ṣe kò bóyá tètè mọ ọ̀nà.
Ṣé láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí iye?
Àtọ̀dá aláyọ̀ síta ọmọ ìyá àdúrà o.
Ṣé láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí iye?
Òṣèlú táyé lolú táyé lolú elórí.
Ṣé láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí iye?
Ẹ̀gbọ́n tàròjà ní èlò ìyé mú àròdé láì lò.
Ṣé láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí iye?
Mo mà lò lórí ire.
Ṣé láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí iye?
Ilé tọ́lárun bá nìyẹn, pàápàá yìí ò lè wó. Ẹ̀rí tó sì, àtàkì adé, èjì rẹ̀. Kò gbéyàn kan ní kò wó o.
Oníyàwó tọmọtọmọ.
Bàbá tí a dá àbí àbí òpó burúkú ó yìí ọ̀tá ẹ̀. Òṣèlú táyé lolú, ẹ̀lò yìí ló dà mí lọ́wọ́. Ẹ̀gbọ́n tàrójà ni ló sọ ọ́ wò nìyẹn. Ilé tọ́lárun bá ní bí wọlé ká láì fi òlè wó. Èèyàn kan ní ìwó.
Oníyàwó tọmọtọmọ.
Yóò ní ìwó ni.
Jẹ̀bi lẹ́ka o, jẹ̀bi mùmú ni, jẹ̀bi lẹ́ka o. Ọlọ́run gbẹ̀yàn sókè, ẹ̀yìn wá ṣubú rẹ̀. Àti tẹ̀lọ́nà o, ẹ ò lè bá wa.
Ẹni tó sì wò bọ́lọ́run ṣe ń gbé ẹ sókè yìí ló bí wọn nínú. Bínú ṣe bí wọn ò lọ láyẹn ló lọ sókè táyé o.
Àtìlé sí ìtàn, ìdè méje, àtìlé méje, ìdè sí ìtàn.
Bọ́lọ́run ṣe ń gbé wa sókè yẹn ló bí wọn nínú. Bínú ṣe bí wọn ò lọ láyẹn ló lọ sókè.
Àtìlé sí ìtàn, ìdè méje, Àti dé méje, ìdè sweet o.
Kíkírun ará ìkírun kò dáṣẹ́ Olúwa dúró. Àkírun ará ìkírun kò dáṣẹ́ Olúwa dúró. Ìlú bàbá ti lè ní ìkírun bàbá kírun tó bá sẹ́nu kò burú. Ó wọ̀n kọ́ má bà kírun kò dáṣẹ́ Olúwa dúró. Ṣé bá rí wa bẹ́ẹ̀ kí wa, àwa náà máa kí yín. Ohun yìí jẹ́ má máa kí wa kò dáṣẹ́ Olúwa dúró. Táíwò.
Àti dé sweet o, ìdè méje, ìdè méje, ìdè sweet o.
Ayé lolú ó lè Ó ní tó bá rí mi wá kí mi tó bá lẹ́yìn mi wá bà mí jẹ́. Ó lè tún bá mi jẹ Ọlọ́run wà bá mi jẹ́ jẹ́.
Àti dé sweet o, ìdè méje, àti dé méje, ìdè sweet o.
Ó ní tó bá rí mi wá kí mi tó bá lẹ́yìn mi wá bà mí jẹ́. Ó lè tún bá mi jẹ Ọlọ́run wà bá mi jẹ́ jẹ́.
Àti dé sweet o, ìdè méje, àti dé méje, ìdè sweet o.
Ọkọ tèmi Èrò.
Èrò tààtàtà, ìfẹ́ kó bàjẹ́ kó bàjẹ́ kó bàjẹ́.
Ọkọ tèmi
Ìwọ ló ṣe é Jésù, ìwọ ló gbé wàró gbé wàró gbé wàró, ìwọ kò gbé wàró.
Ayé lolú.
Bàbá jáde má padà o.
Táyé lolú ló bẹ́ lọ́dọ̀ mi, ẹ̀fún àròjà o, ọkọ tèmi sọ̀nà lọ́wọ́. Ọkọ tèmi sàn, tèmi sàn o, tèmi sàn, tèmi sàn o, tèmi sàn. Tó bá lọ sọ síbi ìwọ adúpẹ́. Tèmi sàn, tèmi sàn o, tèmi sàn. Tó bá lọ sọ síbi ìwọ adúpẹ́. Ẹni tí ó lè dúpẹ́ kò pé tó wù ó tán. Ẹni ò lè dúpẹ́, Adọ́lọ́run ò ṣe nǹkan kan. Tó bá lọ sí mọ́ṣúárì ìwáyọ̀.
Ṣe sí Owutu rédíò, owó ti àti pé Owutu TV FM, ẹ ṣáà máa sùn, ẹ ká jayé lọ. Owutu FM, God bless you.